Ọ̀pọ̀lọpọ̀ ẹbí, ọ̀rẹ́, alájùmọ̀ṣepọ̀ àti ojúlùmọ̀ pẹ̀lú Afẹ́nifẹ́re ló darapọ̀ mọ́ ní fífi ọpẹ́ fún Ọlọ́run bí òǹṣèwé Marketing Edge Magazine tó wà ní ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni John Ajayi ti ń jó lọ sí iwájú pẹpẹ láti fi ìmoore hàn sí Ọlọ́run fún ìfẹ́, àánú rẹ̀ àti ààbò tó ti fi ń pamọ́ láti 60 ọdún sẹ́yìn wá. Nínú ọ̀rọ̀ ìwàásù rẹ̀, Bíṣọ́ọ̀bù ti Catholic Diocese Abẹ́òkúta, Ẹni Ọ̀wọ̀ Jùlọ Peter Ọ̀dẹ́tóyìnbó sọ ìjẹ́pàtàkì ìdúpẹ́ ọlọ́jọ́ ìbí ọ̀hún lọ́wọ́ Ọlọ́run, pé ọlọ́jọ́ ìbí náà ni ó jẹ́ ẹni tó ti kó ipa ribiribi nínú ìgbésí ayé ọ̀pọ̀ ènìyàn tó yíká rẹ̀ sí rere. Ọlọ́jọ́ ìbí ọ̀hún lẹ́yìn náà ni wọ́n kí káàbọ̀ sí gbọ̀ngàn ìgbàlejò pẹ̀lú orin àti ìwúrí. Àwọn àlejò tó pèsè síbẹ̀ ṣàpèjúwe Ọ̀gbẹ́ni John Ajayi gẹ́gẹ́ bí àpẹẹrẹ ìfẹ́, onírẹ̀lẹ̀ tó máa ń dunnú sí àṣeyọrí àwọn ẹlòmíràn. Ọlọ́jọ́ ìbí ọ̀hún àti àwọn ẹbí rẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú rẹ̀ láti ẹ̀yìn wá.
Ó níbẹ̀rù Ọlọ́run, ó dẹ̀ nífẹ̀ẹ́ àwọn ènìyàn.
Ṣáájú kí ó tó dá ìwé ìròyìn tirẹ̀ sílẹ̀ ní ọdún 2003, Ọ̀gbẹ́ni John Ajayi ti ṣiṣẹ́ ní ọ̀pọ̀ iléeṣẹ́ ìwé ìròyìn bíi The News Magazine, ThisDay Newspaper tó wà ní ìpínlẹ̀ Èkó. Ó sì gba oyè gíga ní ẹ̀ka ìyàwòrán nínú èdè Gẹ̀ẹ́sì àti oyè mástà nínú ẹ̀kọ́ òṣèlú ní ilé ẹ̀kọ́ Fásitì ti Èkó. Ó sì tún gba oyè ẹ̀kọ́ dípúlọ́mà ní Nigeria Institute of Journalism tó wà ní Ọgbà ní ìpínlẹ̀ Èkó. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA.